Tó bá ti ju ọ̀tá lọ, kéèyàn tó lè ju ọ̀tá lọ láti ju ẹ̀ṣẹ̀ lọ. Tí èèyàn bá ti ń dẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run, àpò ń fún ara rẹ̀ fún ọ̀tá ni. Ó sọ fún Jésù, Olúwa, mú mi ju ẹ̀ṣẹ̀ lọ, Olúwa, mú mi ju ọ̀tá lọ. Gbogbo agbára tí ń lépa ayé mi, tí ń lépa ọ̀nà mi, ní orúkọ Jésù, kó ṣègbé, kó ṣubú. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa, mú mi ju ẹ̀ṣẹ̀ lọ, Olúwa, mú mi ju ọ̀tá lọ. Ọmọ Ọlọ́run, gbàdúrà lọ́wọ́lọ́wọ́ kí Jésù kó mú ọ ju ẹ̀ṣẹ̀ lọ, kó sì mú ọ ju ọ̀tá lọ. Ọba tó pọ̀ nípa àtagbára, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, Olúwa, mú mi ju ẹ̀ṣẹ̀ lọ, Olúwa, mú mi ju ọ̀tá lọ ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Ní orúkọ Jésù, mú mi jù lọ Olódùmarè. Ó yá, mú mi jù lọ Olódùmarè. Ó yá, mú mi jù lọ Olódùmarè. Ní orúkọ Jésù, mú mi ju ẹ̀ṣẹ̀ lọ, mú mi ju ọ̀tá lọ ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Ní orúkọ Jésù, Ọlọ́run Olódùmarè, mú mi ju ẹ̀ṣẹ̀ lọ, mú mi ju ọ̀tá lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Olúwa, mú mi ju ẹ̀ṣẹ̀ lọ, mú mi ju ọ̀tá lọ. Ó yá, mú mi jù lọ, mú mi jù lọ, mú mi ju àìsàn lọ ní orúkọ Jésù. Mú mi ju ikú lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mú mi ju àṣetì lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó yá, mú mi jù lọ. Ó yá, gbogbo ipá òkùnkùn, ó yá, mú mi jù wọ́n lọ ní orúkọ Jésù. Gbogbo ète òkùnkùn lórí ayé mi, ó yá, mú mi jù wọ́n lọ lórí ọmọ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù pé ìwọ Ọlọ́run alààyè, láti sísìn lọ, ó yá, fún mi ní òmìnira. Láti sísìn lọ, ó yá, fún mi ní òmìnira. Ó sọ fún Jésù kí Jésù kó fún ọ ní òmìnira, òmìnira lọ́wọ́ ohun gbogbo èyí tí ń yọ ayé rẹ lẹ́nu. Ó sọ fún Jésù, Olúwa, jọ̀ọ́, fún mi ní òmìnira lónìí. Ìwọ ayé mi, gba òmìnira. Ìwọ ayé mi, gba òmìnira. Ìwọ ayé mi, gba ìtúsílẹ̀. Ìwọ ọ̀nà mi, gba ìtúsílẹ̀. Ó sọ fún Jésù Kristi lọ́rọ́ ní orúkọ Jésù kí ayé rẹ kó gba òmìnira, kó gba òmìnira Ọlọ́run ní orúkọ Jésù, kó gba òmìnira. Ayé mi, gba òmìnira ní orúkọ Jésù. Lọ́wọ́ àìsàn, ó yá, gba òmìnira. Jésù Kristi, gba ayé mi, kó gba òmìnira lórúkọ Jésù Kristi. Kó gbà, kó gbà, kó gbà, kó gbà, kó gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ ló ní wá. Bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe bàbá, ìwọ ló ní wá. Jésù, bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe, ìwọ ló ní wá. Bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe bàbá, ìwọ ló ní wá. Jésù, bàbá, mo dé o. Ó yẹ ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Jésù ló ní àwa. Bàbá, mo dé o. Olódùmarè o, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe bàbá o, ìwọ ló ní wá. Kábíyèsí ńlá bàbá, bàbá, mo dé o. Iṣẹ́ mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run, Olúwa, mo dé, mo gbé ayé mi dé. Ọlọ́run, mo dé lónìí, mo gbé ọ̀nà mi wá tọ̀ wá. Gbogbo tó ń fẹ́ àtúnṣe inú ayé mi, Olódùmarè bẹ̀rẹ̀ sí ṣe. Gbogbo tó ń fẹ́ àtúnṣe inú ayé àwọn ọmọ mi, Olódùmarè bẹ̀rẹ̀ sí ṣe. Ọlọ́run ní kó gbé kó tọ̀ ń wá. Ó lóun ó ṣe ohun tuntun nínú ayé rẹ. Ó sọ Ọlọ́run Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo tó ń fẹ́ àtúnṣe inú ayé mi, Olódùmarè bẹ̀rẹ̀ sí ṣe. Gbogbo tó ń fẹ́ àtúnṣe inú ọ̀nà mi, ní orúkọ Jésù, ó yá, bẹ̀rẹ̀ sí ṣe. Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára, gbogbo ohun tó ń fi àtúnṣe nú ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ohun tó ń fi àtúnṣe nú ọ̀nà mi, gbogbo ohun tó ń fi àtúnṣe nú àgọ́ ara mi, ní orúkọ Jésù, Olódùmarè bẹ̀ ṣiṣẹ́. Gbàdúrà kọ́lọ́run bẹ̀ ṣiṣẹ́ ní orúkọ Jésù. Ọlọ́run, mo gbé ayé mi tọ̀ wá, mo gbé ọ̀nà mi tọ̀ wá ní orúkọ Jésù. Gbogbo ohun tí ń fi àtúnṣe, Olódùmarè ṣe, Olódùmarè ṣe. Ó yá ṣe, bàbá, bàbá ṣe. Ọlọ́run ṣàṣepé rẹ̀, ó yá ṣàṣetán rẹ̀ ní orúkọ Jésù, ṣàṣeyanjú rẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ohun tí ń fi àtúnṣe nínú ayé mi lọ́wọ́, gbogbo ohun tí ń fi àtúnṣe ní orúkọ Jésù Kristu, ní orúkọ Jésù Kristu, ní orúkọ Jésù Kristu, Olúwa ṣàtúnṣe, Olúwa ṣàtúnṣe ní orúkọ Jésù. Ó yá ṣe àtúnṣe lánú ayé mi, bàbá ṣe, bàbá ṣe, bàbá ṣe. Gbàdúrà kí Ọlọ́run kó ṣe àtúnṣe ńlá nú ayé rẹ̀. Gbàdúrà kí Ọlọ́run kó ṣe àtúnṣe ńlá nú ayé rẹ̀. Gbàdúrà kí Ọlọ́run kó ṣe àtúnṣe ńlá nú ọ̀nà rẹ̀. Gbogbo ohun tí ń fẹ́ àtúnṣe, kí Jésù Kristi kó bẹ̀ ṣiṣẹ́ lọ́wọ́ báyìí. Olúwa ṣe, ṣe láṣẹ pé, ṣe láṣẹ yanjú, ṣe bàbá ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, gbogbo ohun tí ń fẹ́ àtúnṣe nú ayé mi, gbogbo ohun tí ń fẹ́ àtúnṣe nú ọ̀nà mi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, ẹ̀gàn àtàbùkù, Olúwa mú kúrò lórí ayé mi. Ohun ẹ̀gàn àtàbùkù, Olúwa mú kúrò ní ọ̀nà mi. Ọlọ́run mú ẹ̀gàn àtàbùkù kúrò ní ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀gàn àti àbùkù, ohun tá ayé rẹ̀ tí ẹ̀gàn àtàbùkù wà ní ayé rẹ̀, àti ohun tí ò yẹ ló ń bẹ nú ayé ẹni bẹ́ẹ̀. Ẹni tó ní ẹ̀gàn àtàbùkù láyé, ohun tí nǹkan wà nú ayé rẹ̀ táyé ń tọ́ka sí, táyé ń tọ́ka sí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run pé ìgbé onígbàgbọ́ ní ṣe bá pè yín ní Kìrìsìtẹ́nì, ṣe bá sọ pé Ọlọ́run lè ṣohun gbogbo ni, ṣe bá sọ pé Ọlọ́run lè dára ni. Ó sọ fún Jésù, ẹ̀gàn àtàbùkù, ẹ̀gàn àtàbùkù, ẹ̀gàn àtàbùkù, Olúwa jọ̀ọ́ lónìí mú kúrò nú ayé mi. Gbogbo ohun tí ayé ń tọ́ka sí nínú ayé mi tí ò gbé ògo rẹ ga, èyí tí ò gbé ògo rẹ ga, Olúwa jọ̀ọ́ mú kúrò pẹ̀lú agbára rẹ. Ọmọ náà gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù, agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù lónìí, gbogbo ẹ̀gàn àtàbùkù lórí ayé mi, gbogbo ẹ̀gàn àtàbùkù lórí ọ̀nà mi, Olúwa jọ̀ọ́ mú kúrò. Gbàdúrà kí Jésù kó mú ẹ̀gàn kúrò, kó mú àbùkù kúrò lórí ayé rẹ lọ́wọ́. Ìwọ ẹ̀gàn àtàbùkù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ sálọ, ẹ sálọ, ẹ sálọ, ẹ rìn jìnnà, ẹ jáde, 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 ẹ jáde. Ó yá, ẹ yá, ó yá. Ìwọ ẹ̀gàn àtàbùkù lórí ọ̀nà mi, ìwọ ẹ̀gàn àtàbùkù lórí ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Oníwà fọ̀rọ̀ mi ṣèyanu o, oníwà fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Orúkọ Jésù Kristi, agbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Bàbá, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Orúkọ Jésù Kristi, agbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, bàbá, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Orúkọ Jésù Kristi, agbára Jésù.
Jésù. Olúwa, polongo ara rẹ nú ayé mi lónìí. Jésù, polongo orúkọ rẹ lórí ayé mi. Fi ayé mi dábìrà àrà ńlá, àrà tí ara mi rírí. Olúwa, fi ayé mi dábìrà àrà ńlá, polongo ara rẹ nú ayé mi. Ọba tó polongo ara rẹ̀ nú ayé Ábúráhámù, títí dèní à ń sọ nípa rẹ̀. Títí dèní à ń sọ nípa Abraham. Ọlọ́run ló polongo ara rẹ̀ nú ayé rẹ̀. Ọlọ́run ló polongo ara rẹ̀ nú ayé rẹ̀. Ó gbàdúrà, Olúwa, polongo ara rẹ̀ nú ayé mi lónìí. Jẹ́ káyé mọ̀ pé mo ní ọ ń bàbá. Jẹ́ káyé mọ̀ pé mo ní ọ. Olúwa, polongo ara rẹ̀ nínú ayé àwọn ọmọ mi. Olúwa, polongo ara rẹ̀ lórí iṣẹ́ mi gbogbo. Olúwa, polongo ara rẹ̀ lórí ìdáwọ́lé mi gbogbo. Olúwa, polongo ara rẹ̀ ní orúkọ Jésù. Ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pátágbà, ó yá, polongo ara rẹ̀. Bàbá, polongo ara rẹ̀. Olódùmarè, ó yá, polongo ara rẹ̀ lórí ayé mi lórúkọ Jésù. Ó yá, polongo ara rẹ̀ ní ọ̀nà mi gbogbo. Ó yá, polongo ara rẹ̀. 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 Ó yá, polongo ara rẹ̀ ní orúkọ Jésù. Káyé kó rí ògo rẹ̀, káyé kó rí ẹwà rẹ̀. Ó yá, polongo ara rẹ̀. Káyé kó mọ̀ ọ́ ní orúkọ Jésù. Kí ọ̀rọ̀ mi kó dayọ̀ ní orúkọ Jésù. Kí ọ̀rọ̀ mi kó gbójútù. Ó yá, polongo ara rẹ̀. Olódùmarè, polongo ara rẹ̀ nínú ayé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yá, polongo ara rẹ̀. Masai dabakoda màwúrẹ́bà ó talida dèlàtẹ́ àlìbàkúndà ara ní orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbà, polongo ara rẹ̀ ní orúkọ Jésù. Fún ayé kó gbọ́nú ayé mi. Polongo ara rẹ̀ fún ayé kó gbọ́nú ayé àwọn ọmọ mi. Polongo ara rẹ̀. Ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó polongo ara rẹ̀ nínú ayé rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí Jésù Kristi, ọba tó pọ̀ ní pàtàgbà, kó polongo ara rẹ̀. Ó yá, polongo ara rẹ̀. Bàbá, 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 sọra rẹ̀ di mímọ́, sọra rẹ̀ di mímọ́, sọra rẹ̀ di mímọ́ lórí ayé mi. Sọra rẹ̀ di mímọ́ lórí ayé àwọn ọmọ mi. Sọra rẹ̀ di mímọ́ nínú ọ̀nà mi gbogbo. Sọra rẹ̀ di mímọ́. Ọba Ọlọ́run, gbàdúrà kí Jésù kó sọra rẹ̀ di mímọ́. Kí ọba tó pọ̀ ní pàtàgbà kó sọra rẹ̀ di mímọ́ lórí ayé rẹ̀ lọ́wọ́. Ó yá, sọra rẹ̀ di mímọ́. Bàbá, polongo ara rẹ̀, polongo ara rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gba gbogbo agbára kágbára wí èyí tí ò fẹ́ kí iṣẹ́ ìyanu, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ kó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ó gba gbogbo ipá òkùnkùn wí, ó gbà wí. Ìjọba méjì ló wà. Ìjọba méjì náà ló sì ń ṣàkóso ayé: ìjọba Ọlọ́run àti ìjọba òkùnkùn. Kò dẹ̀ sí tó bá ti dó sí ìjọba Ọlọ́run, ó ti di ọ̀tá fún èṣù ni. Èṣù òwú ẹ́ gẹ́gẹ́ bí tòun mọ́. Òun ò bẹ́ngbẹ́ pé ẹni tó yẹ kó ń parun ni. Bẹ́ẹ̀ ni tó bá sì wà ní ìjọba tí Jésù náà ọtí òkùnkùn náà, Jésù ní gbogbo ọ̀tá Ọlọ́run yẹn, Ọlọ́run yóò sì parẹ́. Ṣùgbọ́n ó dáa kéèyàn wà ní ìjọba Ọlọ́run. Ó sọ fún Jésù, gbogbo ipá àti agbára òkùnkùn èyí tí ò fẹ́ kí n rí ìyanu, gbogbo ipá àti agbára òkùnkùn èyí tí ń dírí ayé mi lọ́wọ́, gbogbo ipá àti agbára òkùnkùn èyí tí ò jẹ́ kí n rọ́nà lọ, gbogbo ipá rẹ̀ lórí ayé mi, Olúwa sọ di òfo. Olúwa sọ di òfo. Gbogbo ipá agbára òkùnkùn lórí ọ̀nà mi, Ọlọ́run gbà mí, Olúwa sọ di òfo. Olúwa sọ di òfo. Olúwa jẹ́ kí n ní ìṣẹ́gun lórí ipá rẹ̀ lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pátágbà, Olúwa fún mi ní agbára ní orúkọ Jésù lọ́wọ́ ipá agbára tó kù ní ayé mi lónìí. Olúwa fún mi ní ìṣẹ́gun. Olúwa fún mi ní ìṣẹ́gun. Olúwa fún mi ní ìṣẹ́gun. Sọ fún Jésù kó fún ọ ní ìṣẹ́gun lọ́wọ́ ipá òkùnkùn àti agbára rẹ̀. Máàlì kiriba asakuda raba maori bamba suda leda ní orúkọ Jésù. Olúwa fún mi ní ìṣẹ́gun. Bàbá, fún mi ní ìṣẹ́gun. Bàbá,